Gbogbo ọmọ Yorùbá o, ìbéèrè kan ló máa ń japájasẹ̀ nínú mi. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé kábíyèsí kan nílẹ̀ Yorùbá lọ́dún tó ti pẹ́ gbé ìran Yorùbá ṣépè wípé ẹnu wa ò ní kò láéláé, ọ̀tá la máa bára wa ṣe?
Ọba lẹ́yọ̀ àjòrí, ọmọ àjọmi kó tó jẹ́pọ̀ àjèsè yọkùn lẹ́yọ̀. Ilẹ̀ Yorùbá dọwọ́ yín o, bí ogun, bí ọ̀tẹ̀, bí èpè, bí ègún, bí ìjà, bí ìta, kó mọ̀ ṣe tán lọ́rọ̀ Yorùbá láéláé. Kọ́mọ olówó wọn ó dẹrú, kọ́mọ tálákà ó dòkìtẹ̀, kí wọ́n mọ̀ ṣe fẹ́ràn ara wọn. Ojoojúmọ́ ni kí wọ́n máa fura síra wọn, kí pánsá àwọn ọmọ para wọn lójúmu ná, bákèrè gbé wọn bá bára wọn lódò kó dìjà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, a jẹ́ wípé èpè ọ̀hún sì ń ja ìran Yorùbá títí di òní nù o. Tó bá sì jẹ́ bẹ́ẹ̀ kọ́, a jẹ́ wípé èpo ẹ̀pà lọ̀rọ̀ ọ̀hún, torí wípé ohun tó jọ ohun náà la fi ń wéra wọn. Èpo ẹ̀pà ni wọ́n ló jọ kóso ẹ̀ lérí. Yorùbá o, ẹ gbọ́, kí ló dé gan-an tó fi jẹ́ wípé bá a bá bára wa rẹ́ láàárọ̀, ìjà ńlá máa bára ẹni jà bálẹ́bálẹ́? Ọmọ Yorùbá o, kí ló dé gan-an tá a mú tẹ̀yà yòókù ká fi ṣàríkọ́gbọ́n, torí ìtàkùn tó kó ara wájú lẹ́sẹ̀ kó má bàa ti èrò ẹ̀yìn ṣubú ni o. Ẹ wá jẹ́ á jọ ṣe ìpàdé àpérò ká sì dáhùn àwọn ìbéèrè pàtàkì yìí wípé ta ni aṣíwájú ẹ̀yà Yorùbá lónìí? Ta lẹni náà ta lè pè lólórí? Ọba aláyé wo nílẹ̀ Yorùbá la lè pè ní nọ́mbà 1 nínú àwọn ọba ilẹ̀ Oòduà? Ṣé Ọ̀ọ̀nìrìṣà ni àbí Aláàfin? Nítorí pé àwọn ọba wa gan wọ́n ń bínú ara wọn, àwa gan pẹ̀lú arọ́bafín. Àwọn tá a fi ń jọba wọn ò náání àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́. Owó, owó, owó ló kù tí wọ́n ń fàdé tọrọ kiri. Àbí ńgbà kábíyèsí bá ń fadé tọrọ owó tòun tẹ̀wù àtìlẹ̀kẹ̀ oyè lọ́rùn láì náání aráàlú, báwo wá lọmọ ìlú ó ṣe gbèrò kádé ó pẹ́ lórí? Ó ń pẹ́ kádé ó má tó pẹ́ lórí, ó ń pẹ́ kí bàtà ó má tó pẹ́ lẹ́sẹ̀, ó ń pẹ́ káṣẹ ó má tó pẹ́ lẹ́nu. Ṣíọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ lánàá, Síjú Adé Olúbùṣe kábíyèsí o, àtòun àtàláàfin Lámìdí Adéyẹmí ikú bàbá yèyé, gbogbo ìlú ló mọ̀ wípé wọn ò gba tara wọn. Ìwọ ló jù mí, èmi ni mo jù ẹ́ làwọn ọba ilẹ̀ Yorùbá ń bá ká. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá tó gbìyànjú láti dẹ́kun tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀hún pẹ̀lú àbẹ̀wò èyí tó ṣe sáláàfin. Àmọ́ títí lọ dòní olónìí, ọ̀pọ̀ ọba nílẹ̀ Yorùbá ní ò gba Ọ̀ọ̀nìrìṣà láṣíwájú. Ìgbéraga, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, aáwọ̀, rìkíṣí àti dúkùú, àárín àwọn ọba ilẹ̀ Yorùbá ló pin sí. Báwọn ọba ilẹ̀ Yorùbá bá wá ń ṣe báyìí, ẹ gbọ́, báwo wá lẹ̀yà Yorùbá ó ṣe tẹ̀síwájú? Nínú Tell Magazine oṣù kejì ọdún 1996, Kòǹtàgòrà sọ mátànú ọ̀rọ̀, ó sọ̀kò ọ̀rọ̀ sáwọn bàbá bàbá wa. Ó ní idiot gbáà ní gbogbo Yorùbá. Àwọn orí adé àti àwọn aṣíwájú wa nínú òṣèlú nílẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n ka ìròyìn náà o. Níṣe ni wọ́n dákẹ́ fẹ́ú, wọn ò wí kínnì kan. Ṣé Kòǹtàgòrà wá jẹ̀bi ni? Àwa la gbé ìbò jù bíi Wọlé Ṣóyínká, àwa la mọ mátímátìsì jù bíi Akínjídé Oníṣirò, àwa la ní àwọn ògbólógbòó láwùjọ àwọn amòfin, àwọn dókítà tó gbóná jù nílẹ̀ yìí, Yorùbá ni wọ́n, àwọn àkántàǹtì tó dáńtọ́ jù, Yorùbá ni, àwọn ẹnjìníà tó mòye àgàgà, Yorùbá ló ní best among the best experts nínú ìmọ̀ ìjìnlẹ̀ kọ̀ǹpútà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣá, ṣe bí ara wa náà là ń fọpọlọ ọ̀hún dá lóró. Báwùsá bá rìn pàdé, ìbáà jẹ́ lókè kan gàǹgà, ráńkà déédé ní taṣíwájú tèrò ẹ̀yìn wọn ń wí. Bọ́mọ Ìgbò bá jẹ́ pàdé ara wọn, kedu ọ̀dìmá, ọ̀rọ̀ bá tán o. Bí Yorùbá bá wáṣẹ́ lọ ọ́fíìsì tó sì bá Yorùbá ẹgbẹ́ rẹ̀ níbẹ̀, ìwọ dọ̀bálẹ̀ kó kí i wò wípé káàárọ̀ sà, who are you and what can I do for you? Ńlèdè tí ó kọ́kọ́ jáde lẹ́nu rẹ̀ sí ọ. Orí làlẹ́ ẹ̀kẹ́ rẹ o, ó sì mọ̀ wípé ọmọ Yorùbá ni ọ́. Àmọ́ síbẹ̀ ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ apá abi tó o ti wá nílẹ̀ Yorùbá gan kó tó ṣe ìrànlọ́wọ́. Bó o bá ní Ìjẹ̀ṣà ni ọ́, tóun sì jẹ́ Ìjẹ̀bú, tàbó jẹ́gbàá Aláké tóun jẹ́ Jẹ̀ṣà, àfàìmọ̀ kó má jẹ́ wípé bó o ṣe wọ ọ́fíìsì ọ̀hún náà ló padà jáde. Kódà kẹjọ jẹ́ ọmọ ìpínlẹ̀ kan náà, bí local government yín ò bá ti séèmù, ọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ bá sì jọ wá láti ìjọba ìbílẹ̀ kan náà wàyí, tẹ́ ẹ̀ bá kí í ṣe ọmọ abúlé kan náà, ẹkún ń ló sùn jáde. Yorùbá o, Yorùbá o.
Yorùbá o, ẹ wá já wá nǹkan ṣe sí èpè àti ìyà tó ń jẹ Yorùbá yìí, ó tó gẹ́ ẹ̀. Àhámọ́ Báṣọ̀run Abíọ́lá tó pàpà wá já sí ikú fún Káṣímáwò, ó lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nínú, ọ̀pọ̀ àwọn àgbà àyà ilẹ̀ Yorùbá àtàwọn ọba aláìlójútì kan lásìkò tá a rò wípé àjọ ń jà fún June 12, bí wọ́n ṣe ń ṣe sáfẹ́kù ni wọ́n ń ṣe máa fẹ́ yẹ. Wọ́n sin ẹni ẹlẹ́ni dé àtìmọ́, wọ́n padà lẹ́yìn ẹ̀. Tọ̀sán tòru ni wọ́n sì fi ń fò lọ Àbújá tí wọ́n ń lọ gba owó lọ́wọ́ Àbáṣà. Bàbá rere la sì ń pè wọ́n láwùjọ. Wọ́n ń fi owó Àbúṣà bú alálejò, àtún kí wọn kú ìnáwó. Yorùbá o, lọ́jọ́ Awólọ́wọ̀ ipa àwo ni wọ́n kó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló gbàbọ̀dì lásìkò náà. Ọbásanjọ́ ò dáa, Tinubu ò sunwọ̀n, tá a wá la ṣíwájú ẹ̀yà Yorùbá o, tá a wá la ṣíwájú ẹ̀yà Yorùbá o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn sọra wọn dágbé ní máfọ̀hún, àmọ́ tẹni tí wọ́n ń ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ẹbọra ilẹ̀ Áfíríkà, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ má wo ọ̀rọ̀ yìí níran. Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá àti gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá àtẹ̀yin gómìnà rí tẹ́lẹ̀, ẹ̀yin èèkàn èèkàn nílẹ̀ yìí, ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Tó bá jẹ́ lóòótọ́ èpè àti ègún ló ń ja ìran Yorùbá, ẹ wá jẹ́ àpèrà wa jọ ká túbá, ká bẹ Aláàfin Àólẹ̀ wípé a sọ́rì, nítorí nǹkan Yorùbá kì í jọ Yorùbá lójú, tẹni ẹlẹ́ni ló ń dá a lójú wọn. Olóyè Sunday Ìgbòho, wèrè ìlú gan mọ̀ wípé Yorùbá ló ń jà fún. Àwọn òwò lálátakò rẹ̀ tí ń pariwo ẹgbẹ́ ẹtì mọ́lẹ́kẹ́nu rẹ̀ ó lè wọ́hò, ṣebí Yorùbá náà ni. Ká bára wa rẹ́, ká dìjọ́ gbìmọ̀ràn papọ̀, ká lè máa wà lókè téńté, ká sì máa rípò nínú ìjọba gbogbo èyí tó bá ń dé, kó ba lè dáa fún ẹrú, kó tún dáa fún ọmọ. Nítorí ìtàkùn tó kó ara wájú lẹ́sẹ̀ kó má bàa ti èrò ẹ̀yìn ṣubú ni mo ṣe ń ké tantan o.